Kábíyèsí Elédùmarè, eléyìí ni iṣẹ́ tí a fi ń gba ẹ̀tọ́ tàbí ipò ẹni padà nínú ìlú. Tó bá di wípé ọwọ́ ẹ mọ́, o mọ̀ wípé o ò robi sẹ́nikẹ́ni, o ò dá ẹnikẹ́ni láàmú, ṣùgbọ́n wọ́n ń dà ẹ́ láàmú nínú ìlú débi pé gbogbo ohun tó ti ń da fún ẹ, wọ́n tó ti ń lo mọ́tò méjì mẹ́ta, ó ti wá wálẹ̀, ọ̀nà ń dí, àwọn èèyàn ò tiẹ̀ wá rí ẹ, wọn ò rí tí ẹ rò mọ́. Kódà nínú ilé gan, ọ̀rọ̀ ẹ wọn ò kà á sí mọ́. Lọ dán iṣẹ́ yìí wò, ṣùgbọ́n gbìyànjú, make sure wípé o ṣe the right thing. Iṣẹ́ tí a fi ń gba ipò tàbí ẹ̀tọ́ ẹni padà. Ó ní ẹranko kan wà nínú igbó. Mo máa ń sọ fún wa, Ọlọ́run ò dá ènìyàn wípé ká máa lo ènìyàn, máa gé apá, máa gé ẹsẹ̀. Ìdí táwọn amalgamation fi dìde nìyẹn, tó fi jẹ́ pé ìwọ tó bá máa fún ní certificate wọn, wọ́n á make sure pé o ti gba ẹ̀kọ́ àwọn, o ti gba ọ̀dọ́ wọn kọjá. Wọ́n mọ̀ pé ò ní mess up. Tó bá dẹ̀ mess up, àwọn fúnra wọn ló máa treat fuck up ẹ̀.